Jésù ò sọ fún un wípé Pétérù kúrò lẹ́yìn mi o. Rárá, Jésù dá lóhùn, ó ní Sátánì kúrò lẹ́yìn mi, nítorí pé Jésù mọ ibi tí gbólóhùn yẹn ti wá. Jésù mọ̀ pé kì í ṣe Pétérù ni ẹni tó ń sọ̀rọ̀ yẹn. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin, ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, àyìn lógo wa, gbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ tí ẹ fún wa gẹ́gẹ́ bí ọmọ yín. A dúpẹ́ nítorí àlàáfíà yín tó ń jọba nínú ayé wa. A gbàdúrà kí bá a ṣe ń lọ ní ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa, ẹ la ọ̀rọ̀ yín yé wa o. Ẹ ṣí wa lójú ẹ̀mí, ẹ ṣí wa létí ẹ̀mí, ẹ jẹ́ kí ìbùkún tó wà nínú ọ̀rọ̀ yín kó farahàn nínú ayé wa. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. Èní ni ẹ̀kọ́ keje nínú àkórí ẹ̀kọ́ tó sọ wípé ohun tí Bíbélì sọ nípa èṣù ọ̀tá wa. Nǹkan tí a fẹ́ bá wa sọ lénìí ó ní í ṣe pẹ̀lú bí Sátánì bó ṣe máa ń lo àwọn ènìyàn ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Ẹ rí i pé kí Ọlọ́run tó lè lòyàn, èèyàn ó jọ̀wọ́ ara rẹ̀ fọlọ́run ni. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni Sátánì rí. Ṣé mọ̀ pé Ọlọ́run ẹ̀mí ni, ẹ̀mí ni Ọlọ́run. Ìyẹn ni pé Ọlọ́run ò ṣeé fojú rí. Àwọn kan á sọ pé Ọlọ́run ò sí torí pé Ọlọ́run ò ṣeé fojú rí. Àwọn aláwàdà ni. Nítorí ẹ̀mí lọ́lọ́run. Bíbélì tó sọ fún wa bẹ́ẹ̀, tá bá wo inú ìwé Jòhánù orí 4 ẹsẹ̀ 16, ó ní pé ẹ̀mí ni Ọlọ́run, àwọn tó ń sìn kò ṣàì lè má sìn ní ẹ̀mí àti ní òtítọ́. Ìyẹn ni wípé Ọlọ́run jẹ́ ẹ̀mí, Ọlọ́run jẹ́ àìlè fojú rí. Sátánì náà ẹ̀mí ni, ẹ̀mí ni Sátánì náà, ẹ̀mí ni. Nítorí náà, àtọ́lọ́run ó bá lóyàn, ó máa ń ní í ṣe pẹ̀lú pé kéèyàn jọ̀wọ́ ara rẹ̀, èèyàn ó jọ̀wọ́ ara rẹ̀, èèyàn ó jọ̀wọ́ ara rẹ̀ fún Ọlọ́run láti lò ní. Ṣé gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni Sátánì náà. Sátánì bá fẹ́ lòyàn náà, èèyàn ó jọ̀wọ́ ara rẹ̀ fún Sátánì ni. Lóòótọ́ lóòótọ́, láti jọ̀wọ́ ara ẹni fún Ọlọ́run, èèyàn máa ń pinnu láti jọ̀wọ́ ara ẹni fún, láti jọ̀wọ́ ara rẹ̀ fún Ọlọ́run ni. Ṣùgbọ́n Sátánì ò rí bẹ́ẹ̀. Sátánì ní pé èèyàn lè jọ̀wọ́ ara rẹ̀ fún Sátánì láì mọ̀, láìsí pé èèyàn mọ̀. Ó ṣeé ṣe, màá sì fàpẹẹrẹ hàn wá níbi tí a fẹ́ kà yìí. Ṣùgbọ́n ká tó kà, mo fẹ́ fi àwọn gbólóhùn kan hàn wá nínú ẹ̀kọ́ tòní. Mo fẹ́ ka àwọn gbólóhùn kan fún wa. Ó sọ pé gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe máa ń lo ènìyàn fún wa ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà láti bùkún wa, bẹ́ẹ̀ náà ni Sátánì máa ń lo àwọn ènìyàn. Ènìyàn rere tí ò bá ṣọ́ra, ó lè jọ̀wọ́ ara rẹ̀ fún Sátánì láti lò. Ìyẹn ni pé ìgbà mìíràn wà tó jẹ́ pé èèyàn lè jẹ́ ènìyàn rere tó jẹ́ pé ó nífẹ̀ẹ́ Ọlọ́run lọ́kàn, tó jẹ́ wípé ó jẹ́ Kìrìsìtẹ́nì, tó sì jẹ́ wípé ó lè jọ̀wọ́ ara rẹ̀ fún Sátánì láti lò. Ó ṣeé ṣe nítorí pé tá bá rí pé Sátánì ń lo ènìyàn, nǹkan tó máa ń wà lọ́kàn ọ̀pọ̀lọpọ̀ òun náà ni wípé àwọn tó jẹ́ wọ́n lẹ́mìí òkùnkùn, àwọn tó jẹ́ wípé wọ́n jẹ́ bíi àwọn tó jẹ́ pé wọ́n ní ẹ̀mí búburú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lóòótọ́ àwọn yẹn Sátánì ń lò wọ́n lóòótọ́ nítorí pé wọ́n ní ẹ̀mí Sátánì. Ṣùgbọ́n ẹlòmíràn wà tó jẹ́ pé kò lẹ́mìí Sátánì, ó lẹ́mìí Ọlọ́run tó jẹ́ pé Kìrìsìtẹ́nì ni, ṣùgbọ́n ó lè ṣìnà fún Sátánì láti lè mú èrò Sátánì ṣẹ láìmọ̀. Ó máa ń ṣẹlẹ̀. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé ó yẹ kí onígbàgbọ́ ó ṣọ́ra. Nǹkan tí Bíbélì sọ fún wa nìyẹn, ó ní pé ká ṣọ́ra, pé ká sì máa gbàdúrà. Nítorí náà, ara ìdí ẹ̀ tó fi yẹ ká ṣọ́ra ó ní wípé èèyàn lè ṣe ìfẹ́ Sátánì láìmọ̀. Ó tiẹ̀ máa ń ṣẹlẹ̀ tó jẹ́ wípé a rí àwọn tó jẹ́ pé wọ́n ó ṣe ìfẹ́ Sátánì tó sì jẹ́ wípé wọ́n rò pé tọ́lọ́run làwọn ń ṣe ni. Jésù sọ bẹ́ẹ̀, ó ní pé àkókò ó dé tó jẹ́ wípé ẹni tó bá ń ṣe inúnibíni sí yín, wọ́n ó rò pé Ọlọ́run làwọn ń sìn. Ó sì ṣẹlẹ̀ náà. Ẹ á rí i pé ní ìgbà tí Pọ́ọ̀lù ń sọ nípa ìgbésí ayé rẹ̀ kó tó di Kírísítẹ́nì, ara nǹkan tí Pọ́ọ̀lù sọ jáde ni. Pọ́ọ̀lù ní pé bóun ṣe ń ṣe inúnibíni sí àwọn Kìrìsìtẹ́nì tó ń gbé wọn sí àtìmọ́lé, tó sì ń gbé wọn fún àwọn tí ó pa wọn, tí ó sọ òkúta pa wọ́n yẹn, ó ní pé ọ̀nà tó ń fi ń sin Ọlọ́run bàbá òun láti bẹ̀rẹ̀ ìgbésí ayé òun nìyẹn. Nítorí náà, a ó rí i pé Sátánì ló ń lò ń gbà yẹn, Sátánì ló ń fún un ní ìṣípayá àti àwọn èrò Sátánì, èròǹgbà Sátánì ló mú ṣẹ́ ń gbà yẹn. Ṣùgbọ́n òun ò rò báyẹn, ojú tó ń fi ń wò ó ní wípé Ọlọ́run ló ń sìn. A rí àwọn kan náà láyé òde òní tó jẹ́ wípé wọ́n ó lè, wọ́n ti ẹlòmíì gan lè lọ pààyàn nítorí orúkọ Ọlọ́run tó ń sìn, kò ń sọ Ọlọ́run tàwa o, ní orúkọ, torí orúkọ Ọlọ́run tó ń sìn.
Ó lè lọ pààyàn nítorí ẹ̀, torí pé ó lè sọ pé wọ́n sọ̀rọ̀ òdì sí Ọlọ́run yẹn. Oríṣiríṣi bẹ́ẹ̀ náà ló ń lọ láyé òde òní. Nítorí náà àwọn èèyàn máa ń jọ̀wọ́ ara wọn fún Sátánì láì ṣe pé wọ́n pinnu láti ọkàn wọn wípé a máa sì jọ̀wọ́ ara mi fún Sátánì. Rárá àti rárá. Wọ́n lè rò pé tọlọ́run làwọn ń ṣe. Wọ́n tiẹ̀ lé àti rí àwọn tó jẹ́ wípé wọ́n kọ́kọ́ gbàdúrà náà kí wọ́n tó pa ẹni tí wọ́n fẹ́ pa. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tó jẹ́ pé wọ́n rò kọ́ Ọlọ́run làwọn ń sìn. Ṣùgbọ́n wípé ọ̀rọ̀ ìpànìyàn yẹn, nǹkan tó tiẹ̀ pọ̀ nìyẹn, nǹkan tó ṣe bàbàrà nìyẹn. Ṣùgbọ́n àwọn nǹkan mìíràn wà tó jẹ́ pé kò ní í ṣe pẹ̀lú ẹ̀ṣẹ̀ ìpànìyàn, tó ní í ṣe pẹ̀lú oríṣiríṣi àwọn nǹkan tó jẹ́ pé yóò máyé le fún ẹlòmíràn, tó sì jẹ́ wípé àwọn Kìrìsìtẹ́nì lẹ́ni tó wà nídìí ẹ̀, tó sì jẹ́ pé àwọn onígbàgbọ́ lẹ́ni tó wà nídìí ẹ̀, nítorí pé ẹni yẹn ti fa àyè sílẹ̀ fún Sátánì láti lu àwọn. Ẹ jẹ́ n fàpẹẹrẹ kan hàn yín. Ẹ jẹ́ lọ ní ìwé Matthew, ìwé Matthew orí 16, ìwé Matthew orí 16 láti ẹsẹ̀ 21. Ó ní pé láti ìgbà náà lọ ni Jésù ti bẹ̀rẹ̀ sí í fi hàn àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ bí òun kò ti lè ṣàì lọ sí Jerúsálẹ́mù láti jẹ ọ̀pọ̀ ìyà lọ́wọ́ àwọn àgbààgbà àti àwọn olórí àlùfáà àti àwọn akọ̀wé, kí a sì pa òun, àti ní ijọ́ kẹta kí ó sì jíǹde. Nígbà náà ni Pétérù mú un, ó bẹ̀rẹ̀ sí í bá wí pé, kí a má rí, Olúwa, kì yóò rí bẹ́ẹ̀ fún ọ. Ṣùgbọ́n ó yí padà, ó sì dáhùn wí fún Pétérù pé, kúrò lẹ́yìn mi, Sátánì, ohun ìkọ̀sẹ̀ ni ìwọ jẹ́ fún mi. Ìwọ kò ro ohun tí í ṣe ti Ọlọ́run bí kò ṣe èyí tí í ṣe ti ènìyàn. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ níbí báyìí? Nǹkan tó ń ṣẹlẹ̀ níbí báyìí ò ní wípé ìpinnu Ọlọ́run, nítorí pé Jésù sọ tọ́ka sí ohun tí í ṣe ti Ọlọ́run. Ìpinnu Ọlọ́run ò ní wípé Jésù Kristi ó kú fún ẹ̀ṣẹ̀ wa, wípé nípasẹ̀ ikú àti àjíǹde Kristi ó ní iṣẹ́ ìgbàlà yóò fi di ṣíṣe, tí a ó fi ní àǹfààní láti di ẹni ìgbàlà, tí a ó sì dúró níwájú Ọlọ́run pẹ̀lú ìgboyà gẹ́gẹ́ bí olódodo. Nǹkan tí ó jẹ́ ìpinnu Ọlọ́run nìyẹn. Ṣùgbọ́n ìpinnu Ọlọ́run yìí, Jésù Kristi ó bẹ̀rẹ̀ sí ní sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ nípa rẹ̀. Ó bẹ̀rẹ̀ sí ní ẹ pé Jésù ò kàn déédéé máa sọ fún wọn o. Jésù, nǹkan tí Jésù máa ń ṣe ni pé Jésù máa ń wo bí ẹni tí òun bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni yẹn ṣe lágbára láti ní òye nǹkan tó ń fẹ́ sọ kó tó di wípé yóò sọ nǹkan yẹn. Nítorí náà, kó tó di pé ó di ìtàn yìí, tá a bá ka àwọn ẹsẹ̀ Bíbélì tó ṣáájú kó tó di ibi tí mo kà yìí, ara nǹkan tí Jésù Kristi ti ṣe fún àwọn ọmọ ẹ̀yìn ni pé ó bi wọ́n léèrè pé ó ní ta làwọn èèyàn ń fi mí pè? Àwọn mìíràn ní wòlíì Èlíjà, ẹlòmíì ní wòlíì Àìsáyà, ẹlòmíì ní ọ̀kan nínú àwọn wòlíì. Ó ní ṣùgbọ́n ẹ̀yin ta lẹ̀ fi mí pè? Ìgbà yẹn ni Pétérù dáhùn tó sọ wípé ìwọ ni Kristi, wípé ìwọ ni Kristi ọmọ Ọlọ́run. Ìdí ẹ̀ nìyẹn tí ó fi bẹ̀rẹ̀ sọ pé ó fi bẹ̀rẹ̀ sí á bá wọn sọ nǹkan tó wá jù yẹn lọ, nǹkan tó jù yẹn lọ, nǹkan tí yóò ìpele òye tó yẹ pé ó yẹ kí wọ́n tún lọ ni pé kí wọ́n wá mọ̀ wípé gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run yẹn o, a ti sọ fún òun, a sì ti ṣàgbékalẹ̀ rẹ̀ wípé òun ó kú fún ẹ̀ṣẹ̀ aráyé àti pé òun ó jí ní ọjọ́ kẹta. Kí wàá ní Pétérù bẹ̀rẹ̀ sí sọ? Pétérù wá bẹ̀rẹ̀ sọ pé, ah, rárá o, ah, kò ní rí bẹ́ẹ̀ o, Olúwa, ah, ẹ̀ ní kù ẹ̀. Ṣé mọ̀ wípé nǹkan tí Pétérù ń sọ yẹn, ó dàbí ẹni tó ń ṣáájò. Ó dàbí ìgbà pé mo a kọ sínú ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. Ẹ jẹ́ kí n ka gbólóhùn kan tá a kọ síbẹ̀. A sọ wípé nínú ibi kíkà yìí, a rí wípé Pétérù rò wípé nǹkan rere ni òun sọ fún Kristi, nítorí pé gbólóhùn rẹ̀ dàbí ẹni tí ń sin àjò. Nígbà tó ń sọ pé, ah, rárá, ìwọ kì yóò kú ní ikú kíkú kankan. Jésù sọ pé, àní mo fẹ́ lọ kú ní Jerusalem. Ó ní rárá, ò ní kú. A ó rí wípé bí ìgbà pé tá a bá mọ ìpinnu Ọlọ́run, nǹkan tí Pétérù ń sọ yẹn, á rò pé, ah, Pétérù ó má ṣe èèyàn o, ah, ó má ṣe èèyàn gidi o. Ó ń sọ fún Olúwa wípé ìwọ ò ní kú, ó ń gbàdúrà fún, ó ń sọ fún, ó ń wí nǹkan rere nípa rẹ̀ wípé ìwọ kì yóò kú ikú kankan. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe rí lónìí. Kí wọ́n ṣe gbogbo àwọn nǹkan tó ń, gbogbo àwọn èèyàn tó ń sọ ọ̀rọ̀ tẹnu wọn ń dùn, tí wọ́n ń sọ nǹkan rere, tí wọ́n ń gbàdúrà fún wa, tí wọ́n ń sọrí, kò ń ṣe gbogbo wọn pátápátá náà ni ẹ̀mí Ọlọ́run ń lò. Torí pé nǹkan tí Pétérù ń sọ yín báyìí, nǹkan tó fẹ́ dàbí nǹkan rere ni, nǹkan tó ń ṣáájú ni pé, ah, bóòlù sì lè máa sọ pé ó kú, ah, má sọ yẹn mọ́, ò ní kú, ò ní kú kú kankan. Ṣùgbọ́n kí ni Jésù sọ fún? Jésù ò sọ fún un wípé Pétérù kúrò lẹ́yìn mi o. Rárá, Jésù dá lóhùn, ó ní Sátánì kúrò lẹ́yìn mi, nítorí pé Jésù mọ ibi tí gbólóhùn yẹn ti wá. Jésù mọ̀ pé kì í ṣe Pétérù Ni ẹni tó ń sọ̀rọ̀ yẹn. Ó mọ̀ pé Sátánì ni. Báwo ló ṣe mọ̀? Nítorí wípé nǹkan tó jáde látẹnu Pétérù, nǹkan tó tako ìpinnu Ọlọ́run fún Kristi ni, nǹkan tó tako ìdí ẹ̀ tí Jésù Kristi fi wá sáyé ni. Ní ìdí ẹ̀ nìyẹn, Jésù Kristi mọ̀ wípé rárá, kì í ṣe Pétérù lẹ́nu tó ń sọ̀rọ̀ yìí. Nítorí pé kó tó débẹ̀ yẹn, àṣé Pétérù náà ni a sọ wípé kò ń ṣe ẹ̀jẹ̀ àti ẹran ara ló fi nǹkan tó sọ ìhẹ́n o. Jésù Kristi náà ló sọ fún Pétérù kó tó di pé adé ẹsẹ̀ yẹn, tó sọ wípé nǹkan tó sọ yìí, Pétérù, bó o sọ wípé èmi ni Kristi ọmọ Ọlọ́run yìí, kò gbọ́dọ̀ jẹ́wọ́ ni ló sọ bẹ́ẹ̀. Bàbá mi tí ń bẹ ní ọ̀run gangan ló fún ẹ ní ìṣípayá tó fi sọ bẹ́ẹ̀. Tí ògbìn yẹn ń fojú wo Pétérù pé eléyìí mọ̀ gbà sípayá o látọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run fi hàn wípé Jésù Kristi, wípé eléyìí gangan ni ọmọ Ọlọ́run o. Ṣùgbọ́n níṣẹ́jọ́ àyà kan, kí ló ṣẹlẹ̀? Ó ti ṣílẹ̀kùn fún Sátánì láti wọlé. Ó ti bẹ̀rẹ̀ sí sọ wípé wọ́n kì yóò kú kúkú nǹkan. Ó rò pé gbogbo nǹkan tí òun sọ tẹ́lẹ̀, Jésù sọ pé lẹ́bùn tó ń wí lẹ́ẹ̀kan sí wípé kò ń ṣe ẹ̀jẹ̀ àti ẹran ara ló fi nǹkan tó ń sọ rẹ̀ hẹ́n. Nǹkan tó rò pé Jésù sọ nìyẹn. Jésù sọ pé kúrò lẹ́yìn mi, Sátánì, nítorí pé nǹkan tí ó jáde látẹnu ẹ̀ ó yàtọ̀ sí ìpinnu àti èròǹgbà Ọlọ́run fún wíwá Jésù Kristi wá sí ayé yìí. Nǹkan tí mo tó fẹ́ ká mọ̀ ò ní wípé a ó rí i pé nínú nǹkan tí Pétérù sọ yẹn, Jésù ò bẹ̀rẹ̀ sí bá Pétérù jà. Jésù ò sọ wípé Pétérù kúrò lẹ́yìn mi, ó ní pé Sátánì, nítorí wípé ìgbà mìíràn gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, a gbọ́dọ̀ mọ̀ ibi tí ogun ti wá. A gbọ́dọ̀ mọ̀ wípé àwọn ènìyàn náà ń jọ̀wọ́ ara wọn fún Sátánì. Kò ń ṣe wípé àwọn ènìyàn gan ni wọ́n jẹ́ ọ̀tá wa. Kò síbì kankan tó jẹ́ wípé Jésù Kristi ti gbà wá nímọ̀ràn láti rí àwọn ènìyàn gẹ́gẹ́ bí ọ̀tá wa. Rárá, Jésù Kristi mọ ibi tí nǹkan yẹn ti ń wá. Ìdí ẹ̀ nìyẹn tí ó fi bá Sátánì wí, tí ò bá Pétérù wí. Lóòótọ́ lóòótọ́ Pétérù ló sọ nǹkan yẹn jáde. Tó bá ṣe pé ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì lónìí, kí ni nǹkan tá máa ṣe? Ẹni tó sọ̀rọ̀ tó yàtọ̀ sí ìfẹ́ Ọlọ́run yẹn, ẹni tó sọ̀rọ̀ tó jẹ́ kó yàtọ̀ sí ìlànà Ọlọ́run fún wa yẹn, òun lá dojú ìjà kọ. Ṣùgbọ́n kò yẹ kó rí bẹ́ẹ̀. Bíbélì gbà wá nímọ̀ràn nípa ibi tó yẹ ká dojú ìjà kọ. Ẹ jẹ́ ká wo ní ìwé Éfésù, ìwé Éfésù orí 6 ẹsẹ̀ 12. Ó ní nítorí pé kì í ṣe ẹ̀jẹ̀ àti ẹran ara lé àwa ń bá jìjàkadì, ṣùgbọ́n àwọn ìjòyè, àwọn ọlọ́lá, àwọn aláṣẹ ibi òkùnkùn ayé yìí àti àwọn ẹ̀mí búburú ojú ọ̀run. Àwọn tó ń sọ yẹn, wọn ò ń ṣe èèyàn. Ìyẹn ni pé àwọn ẹ̀mí, ó pè wọ́n ní ẹ̀mí. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí a bá rí èèyàn kan tó ń ṣe inúnibíni sí wa, tàbá tí rí èèyàn kan tí ò fẹ́ ká tiẹ̀ wà láyé yìí, tó yẹ pé bó bá ṣe bá rí wa báyìí inú máa ń bí ni, ẹ jẹ́ ká mọ̀ wípé ẹ̀mí tó wà nídìí ẹ̀ kò ń ṣe ẹni yẹn ni. Ẹ̀ ó ní ẹ̀mí tó wà nínú ẹ̀, Sátánì ló wà lẹ́yìn ẹ̀. Tá a bá sì fẹ́ bá ẹ̀mí kan wí, kì í ṣe ẹni yẹn la máa bá wí bí kò ṣe Sátánì. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé Jésù Kristi fìyàtọ̀ sáàrin wípé ibi tí ogun ti wá àti ibi tó yẹ ká dojú ogun kọ, àti bó ṣe jẹ́ wípé àwọn ènìyàn tí wọ́n jọ̀wọ́ ara wọn fún Sátánì láti lò, kí ló yẹ ká ṣe? Ká gbàdúrà fún wọn. Nǹkan tí Jésù Kristi kọ́ wa nìyẹn. Kò sọ pé ká gbàdúrà lòdì sí wọn. Tá a bá fẹ́ pàṣẹ kí iṣẹ́ Sátánì dẹ́kun, kí ni nǹkan tá a ṣe? Sátánì la pàṣẹ fún, kò ń sáwọn yẹn la pàṣẹ fún. Tá a bá wo inú ìwé Mátì orí 5 ẹsẹ̀ 43, tá bá kà láti ẹsẹ̀ 43 sí 55, ó ní pé ẹ̀yin ti gbọ́ bí a ti wí pé ìwọ fẹ́ ọmọnìkejì rẹ kí ìwọ kí ó sì kórìíra ọ̀tá rẹ. Ṣùgbọ́n èmi wí fún yín, ẹ fẹ́ àwọn ọ̀tá yín, ẹ súre fún àwọn ẹni tí ń fi yín ré, ẹ ṣoore fún àwọn tí ó kórìíra yín, kí ẹ sì gbàdúrà fún àwọn tí ń fi àrán kàn bá yín lò, tí wọ́n ń ṣe inúnibíni sí yín, kí ẹ̀yin kí ó lè máa jẹ́ ọmọ bàbá yín tí ń bẹ lé ọ̀run, nítorí tí ó ń mú òòrùn rẹ̀ hàn sára ènìyàn búburú àti ènìyàn rere, ó sì ń rọ̀jò fún àwọn olóòótọ́ àti aláìṣòótọ́. Kí ni díẹ̀ tí Jésù fi ṣe lè? Ẹ jẹ́ á wo gbólóhùn tí a kọ sínú ìwé tá à ń lò ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. Ìdí tí Jésù fi sọ èyí ni wípé kí a lè kọjú ìjà sí ibi tí ó yẹ kí a kọjú ìjà sí lọ́dọ̀ Sátánì. Ìyẹn ni pé ta là ń bá jà, ta ló yẹ ká kọjú ìjà sí? Sátánì, kò ń ṣe àwọn ènìyàn ẹlẹ́ran ara. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí.
Ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò lẹ́nu rẹ̀, ṣùgbọ́n kí ìwọ kí ó máa ṣàṣàrò nínú rẹ̀ lọ́sàn-án àti lóru, láti lè fi ọ̀rọ̀ yìí sójú ìṣe. Làṣẹ fi tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè koro ó ti wà fún gbogbo mùtúmùwà ní báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2022 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí +234 803 067 6972, tàbí kẹ́ ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.